Bá a bá gbọ́ winiwini omi lókè, wọn á léjì ló ń bọ̀ o, kì í ṣòjò. Balẹ̀ bá wa lẹ́ńkọ́, tọmọ eku náà ni wọ́n ló ṣòro, àmọ́ gbogbo ọmọ ẹ̀dá kálukú wa ó di dandan káre fọwọ́ rọrí sùn. Tó àlàálẹ̀ ètò tèmi ló tún mú la mú wá sójú ìwòran yín o. Yóò wá wù mí kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́ lẹ́sẹẹsẹ o, kó má bàa sí àmúlùmálà. Lọ́kọ̀ọ̀kan èjèèjì ká ṣe ní kíákíá lóníwàrà ń ṣiṣà. Ó yẹ tẹ́tí kẹ́ ẹ bá mi gbọ́. Àkọ́kọ́ ya ẹ̀hún ibi tá a yà yìí, àdúgbò mẹ́ta ni wọ́n fi sọrí ẹ̀ o, nítorí pé èdè tí wọ́n sọ ń bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ lè dé nílẹ̀ lè mọ̀ pé èdè yìí èdè ìlú mi ni. Àmọ́ láàárín àwọn ìlú mẹ́ta tí mo fẹ́ dárúkọ yìí ni o, bóyá Ìjẹ̀ṣà, bóyá Oǹdó ni tàbí Èkìtì. Ẹ bá ń yèdè ọ̀hún wò dáadáa kẹ́ ẹ bá ń tàjẹ̀jíṣẹ́ ṣọwọ́, èdè wo ló jẹ́ ń bẹ́, nítorí pé ìkan lára àwọn àdúgbò tá à ń sọ ìbí gẹ́gẹ́ bí bó jẹ́ pé wọn ò fojú ẹ̀ léde nínú fọ́nrán ọ̀hún tí wọ́n kálẹ̀ pẹ̀lú fún ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìkan lára àwọn ibẹ̀ náà bí tí ìṣẹ̀lẹ̀ náà la máa kọ́kọ́ balẹ̀ sí Gùdẹ̀ láti kọ́kọ́ wo kí ló ṣẹlẹ̀ ńbẹ̀, láti gbọ́ kí làwọn àlàyé tí wọ́n ṣe. Àwọn kan ni wọ́n ń lọ lẹ́bàá ọ̀nà o, tí wọ́n dẹ̀ jẹ́ ará àtọmọ ìlú. Ṣé ẹ mọ̀ pé ní ẹni ò ní ré ni kó má dání mọ̀? Ó ṣeé ṣe kẹ́ni tí ò mọ̀ ni ó ṣì ní mú o. Àmọ́ wọ́n ń lọ, wọ́n wá rí pé ọ̀kan lára àwọn táwọn jọ wà nílùú tó jọmọ ìlú, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? Ẹ jẹ́ á jọ balẹ̀ gùdẹ̀ sórí ètò tèmi ni. Bí mo bá wá kúrò ńbẹ̀ máa tẹ̀síwájú o. Ilẹ̀ Yorùbá náà mo ṣì wà àwọn èèlọ. Abẹ́òkúta, Ogun State. Bó lè jẹ́ pé àwọn ìlú míì wà náà tó wà lábẹ́ Ogun State o, bàbá ń sọ̀rọ̀ Yewa, bàbá ń sọ̀rọ̀ gbogbo àwọn Ìjẹ̀bú, abẹ́ Ogun State náà gbogbo wọn ṣì wà. Àmọ́ láwọn ibi tí a dárúkọ fún yín, ó láwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ńbẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ sí kẹ́ ẹ mọ̀ sí o. Láti Eléwéran ní ìròyìn ọ̀hún tó ti fojú léde níbi tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ti ń wáyé lórí àwọn bíi ṣáà lè pè wọ́n ní mẹ́rin àtobìnrin kan tí wọ́n pè èyí tó ń pè níyàwó ọ̀kan lára wọn náà. Gbogbo àwọn tá à ń sọ yìí náà ni wọ́n fi ẹ̀sùn kàn o. Ẹ̀sùn wo wá gan ni wọ́n fi ń kàn wọ́n léyìí tó jẹ́ pé ẹ̀sùn ọ̀hún ló padà gbé wọn délé Eléwéran yìí? Kí lohun tí wọ́n ní wọ́n ṣe? Òótọ́ ẹ mọ̀ pé bá a bá lọ ọ̀rọ̀ ó ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó ti ní tolófin nínú nìyẹn. Àmọ́ ìwà ọ̀daràn póríṣiríṣi. Mo fẹ́ kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́, kẹ́ ẹ bá ń farabalẹ̀ wò irú ìwà ọ̀daràn wo gan ni wọ́n wù tí wọ́n fẹ̀sùn ẹ̀ kàn wọ́n lórí ètò tèmi. Bàbá wa kúrò ń bẹ àtẹ̀síwájú o, àti ìdúró ń bẹ à ń lọ. Àdúgbò kan tí wọ́n pè bẹ̀ ní Ebele Òpèpè láàrin ilẹ̀ Ìgbò lọ́hùn, àbí ṣé ilẹ̀ Ìgbò ni àbí ní ẹ̀hún tòsí àríwá ń bí, ká sọ pé láàrin gbogbo South South, torí èdè tí mò ń gbọ́ yẹn tí wọ́n sọ ń bẹ̀ yẹn, a lè sọ pé gbogbo, a lè fi taratara sọ pé èdè ilẹ̀ Ìgbò ni. Arákùnrin kan ni ó dárúkọ ẹ̀ o nínú fọ́nrán ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ kan ni ó ló ṣẹlẹ̀ sí o, léyìí tó jẹ́ pé ó ń gba omijé lójú ọmọdé àtàlàgbà. Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀ nínú àdúgbò tá a sọ fún yín yìí, tá a pè ní Ebele Òpèpè yìí? Ìṣẹ̀lẹ̀ burúkú ò ní ṣẹlẹ̀ sí mi àtẹ̀yìn o.
Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀ wo fọ́nrán ọ̀hún, kẹ́ ẹ wàyè àti ipò tí gbogbo àwọn tí wọ́n dúró, ipò wo ni wọ́n wà, àfisùn wo lẹ́yìn ní. Bí mo bá wá kúrò ńbẹ̀, máa tẹ̀síwájú. Ilẹ̀ Yorùbá náà mo sì wà, torí ìlú Ìbàdàn tó jólúùlú, gẹ́gẹ́ bí wọ́n ti wí o, bí wọ́n sì ti ń pè é wípé olúùlú ilẹ̀ Yorùbá ni. Ibẹ̀ náà mo tẹ̀dó sí o. Fọ́nrán kan ló fojú léde tí mo dẹ̀ mọ̀ pé eléyìí ó dàbí ààbọ̀ tá a mú wá fún gbogbo èèyàn ọmọ Yorùbá ni, nítorí pé ẹnu ọ̀kan lára àwọn tá a lè pè ní bàbá Yorùbá, àwọn náà ni wọ́n sọ̀rọ̀. Kí wá ni wọ́n sọ? Kí làwọn àlàyé tí wọ́n ṣe? Kí ni wọ́n fẹ́ kí ó jẹ́ ojúṣe ẹ̀yin ọba, àwọn ọba ilẹ̀ Yorùbá? Kí làwọn ojúṣe tí wọ́n sì tọ́ka sí fáwọn tí wọ́n jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá àtàwọn abẹ́ alẹ́nulọ́rọ̀ tí wọ́n jẹ́ òǹṣùgbà ilẹ̀ Yorùbá lápapọ̀? Kí làpèjúwe àti ìtọ́kasí èyí tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ ọ̀hún èyí tí wọ́n fi léde? Gbogbo ẹ̀ náà lájọ wò léni lórí ètò, tá a sì jọ farabalẹ̀ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan síra wọn, tá à ní fìkan pè míì. Ìyẹn ni lórí ètò tèmi. Àmọ́ ẹ má wàá gbàgbé o, ẹ máa bá mi ṣíà ẹ o, kí wọ́n ò lè gbọ́ wa lákè, gbọ́ wa lóko, káwọn tó àrọ́gbọ́n àga náà ò lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rèé níbí náà nìjà ti máa fúnra wa lómi ọgbọ́n mu. Mo mà kí yín káàbọ̀ sórí ètò tèmi o. Gẹ́gẹ́ bí mo ti máa ń tẹ́ pẹpẹ ní gbogbo ìgbà lójoojúmọ́ tá a bá dórí ètò wípé ètò owó ni mò ń sọ gan wa ní ètò ọmọ Yorùbá ni. Tá a pàkórí ẹ̀ ní ètò ọmọ Oòduà tó máa ń wáyé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tí àwa ti ń jíṣẹ́ èyí tí Ọlọ́run ọba àti orí ẹlẹ́dàá wa èyí tó fi rán wa. Tó kí ló ń ta mọ́ fúnra wa lórí ètò tèmi tá a fẹ́ fi ṣàkórí ètò, tá a fẹ́ gbé yẹ̀wò, tá a fẹ́ tẹ́ pẹpẹ, tá a fẹ́ ṣàtúnyẹ̀wò lé lórí. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ lẹ́ni o, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀ gbọ́, nítorí pé wọ́n ròyìn, wọ́n romi ẹnu tó. Ẹ gbọ́, ìjà ò bọ́ wọn, ìjà ò bá yàn kan ní pèrè ẹ̀ lọ́kùnrin. Ẹ jẹ́ àkàràbọ̀jọ tèmi, àmọ́ ẹ má gbàgbé, ẹ bá ń fẹ̀dí tí àpèrè mọ́lẹ̀, àbí kẹ́ bá ń wá pèrè fìdílé, kẹ́ bá ń ké sí wọn lákẹ́, ké sí wọn lóko pé bàbá wo tún ti dé o pẹ̀lú àkótó ètò míì lẹ́nìí tó máa dùn, tó máa ní gbọ́gbọ́nú, tá a jọ fi bọ́ra wa. Ẹ já bẹ̀rẹ̀ báyìí ná, káwa jọ mọ ibi tá a jọ kẹ́sẹ̀ wọ̀ bàbá débi, bàbá bá débi tí ó jẹ́ ká bá dé. Mo ní àwọn arákùnrin kan ni wọ́n ń lọ lẹ́bàá bó lẹ́bàá igbó, bóyá Oǹdó, bóyá Ọ̀ṣun, bóyá Èkìtì. Àmọ́ mo sọ pé elédè ló lèdè o, n ló sì máa dá èdè ẹ̀ mọ̀. Èdè tẹ́ ẹ bá gbọ́ nínú fọ́nrán tẹ́ ẹ fẹ́ mo fẹ́ ṣàfihàn ẹ̀ fún yín lórí ètò tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ ọbẹ̀ tẹ́ ẹ mọ̀ lédè yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi tàjẹ̀jíṣẹ́ jẹ́ pé èdè ìlú báyìí leléyìí o, ìpínlẹ̀ báyìí ni wọ́n ti ń sọ. Tó àwọn arákùnrin tí mò ń sọ fún yín, wọ́n ń ṣàpèjúwe ara wọn pé ọmọ ìlú làwọn. Wọ́n dẹ̀ ní tó ṣẹlẹ̀ yìí pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn ti ṣe àwọn àkálẹ̀ fún lóríṣiríṣi táwọn ti fi ṣọwọ́ sórí ẹ̀rọ alátagbà tó jẹ́ àti ẹ̀rọ ayélujára, wípé kí gbogbo àgbáyé náà máa bá wọn fojú wò ó, kí wọ́n máa bá wọn fojú rí o. Àmọ́ míì ló tún wá ṣẹlẹ̀ yìí. Kí ni wọ́n ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló ń tán fojú rí tí wọ́n torí ẹ̀ ṣe àkálẹ̀ fọ́nrán yìí tí wọ́n fi ṣọwọ́ sí gbàgede? Ẹ jẹ́ á jọ lọ sípínlẹ̀ Èkìtì àbóǹdó àbọ̀ṣun yìí, ká lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ o, ká lọ gbọ́ àwọn àlàyé tí wọ́n ṣe. Bá a bá wá lọ, tá a bá padà síbí, à ń tẹ̀síwájú ni o, àwa ò tí ì lọ, ó ti yá.
Ṣe rí báyìí o?
À ń rí, à ń rí.
Ṣe rí báyìí o?
À ń rí,
À ń kígbe láti ẹjọ́ yìí pé àwọn Fúlàní darandaran pé wọ́n pa àwọn èèyàn wa bí ọ̀sẹ̀ bíi mélòó kan báyìí.
A kámẹ́rà wípé wọ́n pa àwọn èèyàn wa, wípé wọ́n ń pa wá, wọ́n ń dá àwọn èèyàn wa lọ́nà, wọ́n ń pa wọ́n. Ṣé ẹ ti rí báyìí? Ìkan nínú àwọn èèyàn wa lélẹ́yìí o. Méjì ni wọ́n o, méjì. Ìkan bá àti rọ̀ṣẹ̀ ẹnìkan lọ sọ́spítà. Obìnrin lélẹ́yìí o. Ṣe rí? Ṣe rí pé ó ń lọ lé, ó ń lọ? Ṣe rí bí wọ́n ti yìnbọn sí? Ṣe rí? Ẹ wo ọrùn ni wọ́n ti yìnbọn sí àwọn Fúlàní darandaran. Ṣe rí báyìí?
Ẹ káàbọ̀ padà o. Ó dá mi lójú pé ẹ ti wò ó dáadáa, ẹ dẹ̀ ti gbọ́ gbogbo àwọn àlàyé tí wọ́n ṣe ń bẹ̀ o. Tó ohun tó ṣẹlẹ̀ lẹ fojú yín rí yẹn o. Àwọn wo ni wọ́n wá fi ń perí? Àwọn darandaran, darandaran, àwọn jàǹdùkú agbésùmọ̀mí tí ó jẹ́ pé a ní àti lè ṣe òǹkà iye ẹ̀mí tó ti tọwọ́ wọn bọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ o. Ṣẹ̀rí pé wọ́n tún ṣàfihàn bí tí wọ́n ti yìnbọn fún ẹni. Ó dà, ta lè yàn ṣẹ̀ tí ó parí yàn lọ́nà oko? Èèyàn méjì ni wọ́n máa pè é tí wọ́n sọ pé wọ́n ti gbé kan lọ sí ilé ìwòsàn bí òkú bí oyè kọ́lọ́njẹ́ tí ìwà ó gbọ́ rè ni. Àmọ́ kan ló nà gbalaja yìí léyìí tó ṣeé ṣe pé bá a bá máa ṣàfihàn ẹ̀ fún yín, á bò lójú ní fẹ́rẹ́fẹ́ o, torí nǹkan méjì kọ́, torí àwọn táwa náà ń bá a nájà ni, torí kò wọ́pọ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa ń fààyè gbà. Àmọ́ ẹ gbà wá bá a ṣe rí, ẹ bá ń farabalẹ̀ wò ó. Àmọ́ àlàyé tí wọ́n fẹ́ ṣe gbogbo tí wọ́n sọ ń bẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ bá ń fetí gbọ́. Pọ́wùn rè o, báwọn bá ń sọ àsọdùn ní máa jẹ́ lójú àwọn kan létí àwọn kan o. Òun ni wọ́n wá dúró, wọ́n ń wo òkú wọn lẹ̀ báyìí, léyìí tó jọ́ kan lára ọmọ ìlú ni tí wọ́n sọ pé ó lọ sóko, bóyá ó ń padà bọ̀ ń ló ṣokò ń gẹ́ ẹkú yìí o. Ibo làwọn ohun àtàǹjọ̀nú yìí wà nù? Àwọn èèyàn tí wọ́n sọra wọn di win, tí wọ́n sọra wọn dàǹjọ̀nú, tí wọ́n finú tí wọ́n bá iwin àti àwọn tí wọ́n bá àwọn ẹ̀mí òkùnkùn inú igbó bá wọn pín igbó gbé, tó jẹ́ pé àwọn tó jọmọ ìlú ní gbangba ni wọ́n dẹ̀ ń fara kó gbogbo ìjàmbá burú ara wọn yìí. Tó àwọn ò máa rí, a máa mú wá fún yín kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Àmọ́ ẹ má bá mi ṣí ẹ o, kí wọ́n gbọ́ lágẹ́, kí wọ́n gbọ́ lóko, káwọn tó lọ́gbọ̀n kan náà máa bọ̀, kí wọ́n bomi ọgbọ́n. Ọ̀kan lára ọmọ Yorùbá òun tún rèé o. Ọlá wa ò ní pẹ̀dí, ọlá wa ò máa lè kàn ní. Tó ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tó róṣù kò bí a fẹ́ yà. Àwọn ọ̀dọ́ mẹ́rin kan ní wọ́n fọwọ́ mú. Ẹ mẹ́rin wọ́n ń dárúkọ kan, bóyá wọ́n réyìn náà mú, bóyá àwọn ò rí mọ́, àwa ò tí ì lè sọ. Bẹ́ẹ̀ Ifeanyi Benjamin kan àbí ẹ̀hẹ́n ní wọ́n porúkọ ẹ̀. Àmọ́ àpèjúwe tí wọ́n ń ṣe pẹ̀lú ọmọkùnrin ọ̀hún, ó dàbẹ̀ nípò gangan ni ẹni náà ẹ ò tá a lè pè lẹ́ni àkọ́kọ́, ẹni iwájú nínú ohun tí gbogbo wọn kóra wọn sí. Àmọ́ àyè tó wà ńlá wa ò tí ì lè sọ fún, nítorí pé àti nǹkan kan gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ní ọ̀rọ̀ yìí. Àmọ́ èyí tá a gbọ́, tá a dẹ̀ fojú wa rí, abẹ́kẹ́yìn náà rí, kẹ́yìn náà wò, kẹ́ fi ti yín gbọ́ o, torí pé wọ́n ń bi wọ́n léèrè ọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé nínú ọgbà iléèwé ẹran ńbẹ̀, ibi tí wọ́n kó wọn jọ sí, tí wọ́n kó mọ̀mú gàrí sí wọn lọ. Àwọn náà sọ̀rọ̀, wọn rojọ́ kí lohun tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n tó wàrú ọwọ́, báwo ni wọ́n ṣe rìn kí wọ́n tó ṣalábàápàdé irú ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ àjọ lọ gbọ́ o, ẹ jẹ́ àjọ lọ wò ó, kájọ gbọ́ ohun tí wọ́n wí, kájọ gbálàyé lẹ́nu ẹyẹ wọn, ká fojú wa wò, ká dẹ̀ fi tí wa gbọ́. Bá a bá wà lọ, tá a bá padà dé sórí ètò, a ṣì ń tẹ̀síwájú àti ìlọ ó ti yá.
The kidnapping, I no follow that, I no know anything.
Kí ni orúkọ yín?
Anayo Simeon.
Ẹ gbé sẹ́nu dáadáa o.
Anayo Simeon.
Anayo.
Simeon.
Láti ìlú wo?
Láti Ebonyi State.
Ebonyi State. Ọdún wo lẹ ti ń gbé ìpínlẹ̀ Ògùn?
Láti 218.
Kí lẹ pé?
218, 2008.
2008.
18, 18.
18. Ok. Iṣẹ́ wo gangan lẹ ń ṣe?
Iṣẹ́ oko ni mo ṣe.
Ní ìlú wo lẹ ti ń ṣe?
Nílùú Àgọ́wòye.
Àgọ́ Ìwòye. Ìyàwó yín ńkọ́?
One. Mo ti níyàwó.
Ẹ ti níyàwó. Ọ̀ ẹ ti bímọ tẹ́lẹ̀?
Mo ti bímọ.
Ọmọ mélòó?
Ẹyọ̀kan.
Ibo lọmọ náà wà báyìí?
Ó wà nílùú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín délé wẹ̀rán?
Ọ̀rọ̀ anti-kidnapping Àwọn tó lọ kidnap woman tó ń ta oúnjẹ láwà.
Ẹ gbé kíní ẹ̀ sówó ẹsẹ̀ lù. Ẹ̀yà mò ń gbọ́ sà.
Mo kidnap woman tó ń ta oúnjẹ ní Àwà Ìjẹ̀bú.
Àwa Ìjẹ̀bú. Ẹ̀yà mò ń gbọ́, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, báwo lẹ ṣe ṣe, báwo ló ṣe kàn yín?
Ah. Ifeanyi Benjamin àti Ifeanyi Lè tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ifeanyi Benjamin àti Ifeanyi eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ́
Ni mo mọ̀. Tó wá di ọjọ́ yẹn, wọ́n á ní ká lọ sọ́dọ̀ woman yẹn pé tá bá ti gbé woman yẹn, pé tá bá ti gba ATM ẹ̀, pé àwọn máa fi gba owó lọ́wọ́ ẹ̀. Wọ́n bá mi níbi tí mò ń ṣiṣẹ́ lóko ni.
Ẹ má bínú, òkè tẹ́ tí ń ṣiṣẹ́ yẹn, ta ló ní oko yẹn?
Mo gbà á ní rentage.
Ṣẹ́yìn gangan lẹ ń ṣiṣẹ́ fúnra yín nínú oko àbẹ́ ń ṣiṣẹ́ fún yàn ni?
Mo ń ṣiṣẹ́ fúnra mi.
Ọ̀yá, ẹ tẹ̀síwájú. Wá ní táwọn bá gba ATM ẹ̀.
Pé táwọn bá ti gba owó lọ́wọ́ ẹ̀, àwọn máa fún mi lówó. Tó ìgbà tá a lọ sí ọ̀dọ̀ woman yẹn lọ́jọ́ yẹn, nǹkan bí aago 10 lóru, àwa gbé woman yẹn, a gbé kúrò nílé ẹ̀. Báyé ń lọ, a wá débi odò kan, ọ̀fun tí ń gbẹ wá, èmi pẹ̀lú Ifeanyi eléyìí, ọ̀fun tí ń gbẹ wá, làwa ní woman yẹn náà ti ń pariwo pọ̀ fún gbẹ òun. Ìgbà tá a débi omi yẹn, wọ́n á lọ, àwa mú, wọ́n mú woman yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹ̀gbẹ́ omi yẹn bẹ́ẹ̀ yẹn. A mú ike tá a fẹ́ lọ pọnmi, a fẹ́ lọ bá woman yẹn bomi wá.
Ìgbà tẹ́ fi woman yẹn sẹ́gbẹ̀ẹ́ odò, àwọn olódúró ti woman yẹn?
Ifeanyi Benjamin.
Ifeanyi kejì eléyìí àbí?
Ẹ.
Okay.
So èmi àti Ifeanyi eléyìí la fẹ́ lọ bá wọn ìyá yẹn bomi wá, káwa náà lè momi. Bí tá ti momi báyẹn ń bọ̀, la kọ̀ gbọ́wọ́ ni mo kọ̀ gbọ́wọ́ ìbọn. Ìgbà tí màá débẹ̀ yẹn, ó wá yẹ pé wọ́n ti yìnbọn fún Ifeanyi Benjamin yẹn, ti yìnbọn fún woman yẹn. Èmi àti Ifeanyi eléyìí wá ń dá lẹ́bi pé kí ló dé? Torí mi ì ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ì bá wọn lọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. So a ṣáà bá wọn para, mo bá wọn jà lálẹ́ ọjọ́ yẹn. Ìgbà tó yá, a wà ibìkan lẹ́gbẹ̀ẹ́ odò yẹn.
Ìgbà tí wọ́n ní woman yẹn ń ta oúnjẹ lọ́wọ́, wọ́n lẹ dúró títí títí tó fi ṣe tán.
Tó fi dé.
Tó fi dé. Wọ́n ní òun àtọkọ ẹ̀ lẹ́jọ́ bá. Kí ló ṣẹlẹ̀ nísìnyí yẹn?
A mú woman yẹn kúrò ní.
Wọ́n ní ọkọ ẹ̀ lẹ́kọ́ fẹ́ mú tẹ́lẹ̀.
Ọkọ ẹ̀ ò gbà.
Ó yẹ ṣàlàyé
Ọkọ ẹ, woman yẹn ló ní ká fọkọ òun lẹ̀ pé ká máa mú òun lọ, pé kí la fẹ́. Èmi rò bóyá wọ́n fẹ́ gba, a fẹ́ gba owó lọ́wọ́ ìyá yẹn gẹ́gẹ́ báyìí sọ. A wá gbé woman yẹn lọ, báyé gbé lọ. Ibi tọ́ọ̀fù tí ń gbẹ yẹn ṣá ni a fẹ́ lọ bá bomi wá.
Lẹ́yìn ọ̀rẹyìn, èló ni Ifeanyi Benjamin fún yín?
100,000.
Ìjọ́ wo ló fún yín 100,000 yẹn?
Lẹ́yìn ọ̀sẹ̀ kan.
Èló ni ó gbà lọ́wọ́ woman yẹn?
Ah, mi ì mọ̀.
Ṣé ó gbowó lọ́wọ́ àwọn ẹbí woman yẹn àbí owó tó wà lọ́wọ́ woman yẹn tí ATM tó gbà yẹn ni ó padà fún yín nù ẹ̀?
Mi ì lè ṣàlàyé torí Lẹ́yìn alẹ́ ọjọ́ yẹn, èmi padà sí, torí ibi tí wọ́n ti pa woman yẹn, inú mi ò dẹ̀ dùn sí iṣẹ́ yẹn mọ́ torí mi ì ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí.
Ṣé tẹ́yìn ò béèrè lọ́wọ́ ẹ̀?
Mo padà sí oko ibi tí mo ti ń ṣiṣẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ kan ló wá pè mí. Mo wá béèrè pé kí ló ń pè mí fún. Ó ní ibo ni mo wà, mo ní mo ti padà síbi iṣẹ́ mi. Ó ní kí n send account, ṣé mo ní account? Mo ní mi ò ní account tí mò ń lò. So ó bá ní kí n lọ sí ìgboro, kí n wá bí ọ̀dọ̀ ní POS, kí n gba account, kí n send sí òun. Mo ní mi kí n lọ sí ìgboro ní Monday, pé weekend lèmi máa lọ sí ìgboro. Mo lọ sí ìgboro lọ́jọ́ yẹn. Ó wá pè mí, mo lọ ní Friday, mo lo Friday yẹn, Saturday ló wá pè mí. Tó ní account tèmi ní, tó ní kémi send sí òun kọ́. Mo máa lọ sí ní ọ̀dọ̀ ní POS. Mo lọ síbẹ̀, mo send account sí òun. Ó ṣe 100,000 fún mi. Àti ìgbà yẹn a fojú kọra wa mọ́. Lẹ́yìn yẹn, wá di last month 25,
July àbí?
Last month tó kọjá yìí, ká tó bọ́ sóṣù ní àwọn, mi tẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá ni, ní landlord tí mò ń gbé nílé ẹ̀, pastor ni, ló bá mú àwọn ọlọ́pàá wá sọ́dọ̀ mi.
Mo mú àwọn ọlọ́pàá wá sọ́dọ̀ mi pé ìyá tí mo ń gbé nílé ẹ̀, pé 6,000 tí mo sọ kù ní owó ilé, pé ìyá yẹn ti torí ẹ̀ fọlọ́pàá mú òun pé kí n wá fún wọn ní 6,000 wọn tó kù. Bí mo já, mo lọ sódò. Ibi tí mo ti ń lọ sódò yẹn gan, èmi àti èkejì mi la jọ ń ṣiṣẹ́. Mo ní kí yẹn gbé báàfù kó máa lọ pé èmi fẹ́ yàgbẹ́. Bí mo ṣe gbóhùn pásítọ̀ yẹn ni mo padà sí ilé. Ìgbà tí mo padà sílé, wọ́n á mú mi. Láwọn ọlọ́pàá mú mi, wọ́n wá handcuff mi, gbé mi sí mọ́tò. Mo dé ìgboro. Ìgbà tí mo dé ìgboro ni wọ́n wá ṣílẹ̀kùn mi, wọ́n wo ilé mi, wọ́n ò rí nǹkan kan nínú ilé mi. Wọ́n ò rí nǹkan kan nínú ilé mi ni wọ́n fi gbé mi wá síbí. Ìgbà tí wọ́n dé bí ni wọ́n ṣe wá ṣàlàyé fún mi pé woman ta lọ pa ní, ta lọ gbé láwà yẹn tí wọ́n pa yẹn ló mú mi wá síbí. Àtọjọ́ yẹn, àwọn
Èwo lẹ ti lọ before ẹ̀ tí àwa yẹn?
Mi bá wọn ṣe irú nǹkan bẹ́ẹ̀, iṣẹ́ oko ni mò ń ṣe láti.
Ìjọba ṣe báyìí?
Ah, tíjọba bá lè dáríjì mí, bá lè dáríjì mí.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Anayo Simeon.
Kí lẹ pè?
Anayo Simeon.
Kí lorúkọ yín?
Chukwuma Bartholomew.
Ẹ lo kíní ẹ̀ dáadáa. Kí lẹ pè?
Chukwuma Bartholomew.
Kí ló gbé yín dé iléeṣẹ́ ọlọ́pàá?
Chukwuma Bartholomew. Nípa kidnapping ló gbé mi débi báyìí. So k'Ọlọ́run ṣàánú mi. Torí bí mo ṣe wà níbí báyìí, kó tó di pé wọ́n ti arrest mi gan, mo ti ṣèbúra f'Ọlọ́run pé ijọ́kíjọ́, mo forúkọ mọ́ mi gan ṣèbúra, ijọ́kíjọ́ tí n bá ṣe àṣemáṣe, ijọ́ yẹn ni kílẹ̀ mọ́ bá mi lórí ẹ̀. Reason ni pé kì í ṣe intentionally, but mo ní àbúrò kan tó ń pè ní Fine Benjamin. Àbúrò yẹn a ti jọ wà níjẹ̀bú, iṣẹ́ fish pond ni mò ń ṣe. Kò sẹ́ni tó wà níjẹ̀bú bó ṣe ń wò mí gan àtìgbà tí mo ti jáde lórí pé bóyá wọ́n ṣe investigation lórí mi, anybody máa wà shock torí mò ń ṣiṣẹ́ kárakára, mi ò fìgbà kan ṣọ̀lẹ. Gbogbo bí operation gan tó ń sọ̀rọ̀ yìí náà, mi ò yó, mi ò dẹ̀ bí pé bí ń pa mí gan torí gbogbo ìgbà tí mò ń ṣiṣẹ́ tí mi ò tiẹ̀ mọ̀ ń pa anything, mo wà okay jù báyìí lọ. To cut it short, inú ayé mi tí ń bá tó ayé wá, ká máa anybody máa gbàdúrà ká má pàdé ẹni tó yẹ pé, in short, nǹkan tó gbé mi wá síbí ni pé operation tí Fine Benjamin tó tì mí sí.
Irú operation wo?
Operation kidnapping Àti murder.
Àti kí tún ni?
So bàbá àti Fẹ́mi ọmọ ìyàwó kan ló ní ká lọ rob ẹ̀ torí kí ni ó ní iṣẹ́ tí mò ń ṣe láti ijọ́ ijọ́ yìí pé kí o sí nǹkan tí mo fi ṣe pé kí n wá bá ṣe máa ṣiṣẹ́ darapọ̀ mọ́ òun ṣiṣẹ́. Wọ́n á ní iṣẹ́ wo ló ń ṣe, ó ní ẹ tá bá tiẹ̀ rob pé a bá rówó lọ́wọ́ wọn, a lè fi sustain. So bí ọdún mélòó ó ṣe máa ń wá láti Anambra tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn bá mi sọ̀rọ̀ tí máa lera mọ́ máa padà. Ìgbà tó yá ṣe ló bẹ̀rẹ̀ sí wá ń ra pọ̀ mọ́ níjẹ̀bú tó máa ní òun gbé lọ fún ìyàwó òun l'Anambra. So bó ṣe wá ń ra pọ̀ mọ́ yẹn, ìgbà míì tó bá ti wọ́n máa yà sọ́dọ̀ mi, ó máa ní òun á gba pọ̀ mọ́. Lọ́rọ̀ kan ṣá, iṣẹ́ pond yẹn náà kò function mọ́. Torí sisi ẹ̀ kò function bíi ti tẹ́lẹ̀ mọ́.
Kò function mọ́ àbí nítorí pé ẹ ti rọ́nà míì?
Yàtọ̀ sí ìyẹn, kò function lẹ́nu pé mo padà accept nǹkan tó sọ. Most wọn náà ti padà sí pọ̀ mọ́.
Ẹ má bínú, mo fẹ́ mú, ok, most of wọn bóyá ẹ
Àwọn customer wa tó máa ta máa ń bá wọn ṣiṣẹ́, most wọn ti padà sídìí pọ̀ mọ́.
Pọ̀nmọ́ làwọn dẹ̀ ń ta, àwọn dẹ̀ ṣẹja mọ́.
Bẹ́ẹ̀.
Ok, kí ló fà á tó jẹ́ pé èèyàn àti ìyàwó yín lè jọ ṣiṣẹ́ ìjínigbé yìí?
Ìyàwó mi Ìyàwó mi tó gbé sí ẹ̀, wọ́n ti mú mi, wọ́n ti mú mi.
Ọ̀yá, ẹ jẹ́ n gbọ́.
Tó gbogbo wa náà la wà níbí báyìí. Kò mọ̀ nípa ìjínigbé yẹn rárá rárá. Torí kò possible sì kí n máa sọ fún ìyàwó mi pé à ń jíyàn gbé.
Ṣùgbọ́n mọ̀ pé òun jalè.
Nǹkan tó mọ̀ nípa bí Fine ṣe lọ bá pé kó júwe ilé Alájà for the first time fóun. So the last ni pé ransom tí Fine fún mi pé kí n fún, ìyẹn ló fi mọ̀ pé olè ni Ifeanyi lọ jà ń bẹ̀. So later the day, kò wá mọ̀ torí gbogbo bá ṣe ń ṣiṣẹ́ náà, mò ń lọ sóko, mò ń ṣe gbogbo ẹ̀. Mi ò stop iṣẹ́. Ká tiẹ̀ níṣẹ́ pond ò lọ mọ́, mo yìí ń dáko.
Bí ẹ̀ẹ̀mélòó ló ti lọ báyìí lẹ ti lọ jíyàn gbé?
Ẹ̀ẹ̀mejì, èèyàn méjì ni mo ti bá darapọ̀.
Gbogbo ẹ̀ méjèèjì Gbogbo ẹ̀ méjì tẹ́ ti lọ yẹn.
Ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta?
Ẹ̀ẹ̀mejì, èèyàn méjì ni a ti jí gbé tó dẹ̀ jẹ́ pé bóyá
Tí ọmọ yahoo yẹn tí wọ́n ní wọ́n gbé yẹn ṣe bẹ́ẹ̀?
Òun ni Fẹ́mi.
Fẹ́mi.
Fẹ́mi àti bàbá Adéìfẹ́.
Bàbá Adéìfẹ́.
Alájà ńkọ́?
Alájà onípọ̀mọ́ tí wọ́n ní wọ́n pa ọmọ ẹ̀ ńkọ́?
Mi ò bá wọn lọ.
Wọ́n ná kówó kan fún yín, 130,000. Ẹ lo máìkì yẹn dáadáa.
130,000 ìyẹn ni robbery àkọ́kọ́ tí ìyàwó mi júwe fún wọn. Later tó ti júwe fún wọn yẹn, tó ti lọ gbawó yẹn, ló wá ń gbẹ̀yìn ló ń ṣiṣẹ́.
Ṣé ìyẹn ni ọmọ ẹni tí wọ́n ní wọ́n sọ sí kànga yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò tẹ̀lé wọn lọ fún yẹn àbí?
Àtọ̀.
Méjì títí ọmọ yahoo àti Adéìfẹ́.
Àti bàbá Adéìfẹ́. Bẹ́ẹ̀, ìyẹn ni mo bá wọn nípa. Láti ìgbà yẹn náà ni mo dẹ̀ sá fún wọn. Ó dẹ̀ di pé later the run tí mo lọ sóńdó tí mo lọ ń ṣiṣẹ́ oko lọ́hùn, mo máa padà wá sílé. Mo padà wá gbọ́ pé wọ́n mú Ifeanyi, ìyẹn Matthias. So mo dẹ̀ ti ṣèbúra pé mi ò bá wọn ṣe anything mọ́. Ẹ̀yìn yẹn ló wá wẹ̀rà ń kó àwọn ẹlòmíì new guard mọ́ra. Ìyẹn ni iṣẹ́ tí wọ́n tún padà lọ sí ọ̀dọ̀ woman ẹ̀ pé wọ́n lọ jí ọmọ gbé àti ìyá àti àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ ṣe lẹ́yìn yẹn. So nǹkan tó fa okùnfà ni pé bó ṣe wá gbé àwọn kọ̀ọ̀kan nú wọn, àwọn tí wá dárúkọ pé a jọ wà nú iṣẹ́ yẹn.
Kí ló fà tẹ́yìn ò sọ fún ìyàwó yín pé iṣẹ́ báyìí làbúrò yín introduce yín sí? Tó bá pẹ́ yín tètè sọ fún ìyàwó yín, ló ṣeé ṣe kó ṣí yín létí.
Ọlọ́run dáríjì mi. Èmi fúnra mi gan bá ṣe ń ṣe náà, ẹbí ọkàn mi náà ó ń dá mi, ó ń dá mi. But ọmọ Ifeanyi, ọmọ Ifeanyi yẹn, ah, Ọlọ́run ṣàánú.
Padà.
Àìmọye ìgbà tí mo ti ń sọ pé kó tiẹ̀ má wá mi wá mọ́. But pẹ̀lú ẹ̀ Ah, ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ gan-an.
Ẹ̀kọ́ wo lẹ kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Gbogbo aráyé ẹni Nàìjíríà, tẹ bá ti rí èèyàn tó bá ti fi ọ̀rọ̀ tí ò jọ mọ́ ọ̀rọ̀ tó ọ̀nà tó tọ́ sí, kí àwọn tètè pariwo, kó tètè pọlọ́pàá, kó arrest ẹ̀, kó mọ bó ṣe máa yẹra fún un. Tó bá jẹ́ pé mo mọ̀ gan ni mo ti ń sọ, ẹ̀ẹ̀mélòó tí mo tẹ̀ ti sọ, mo ti sọ fún lójú àwọn èèyàn mi pé ó yẹ kí n ti kúrò ní Ìjẹ̀bú Igbó gan torí ọmọ Ifeanyi yẹn tí n bá yẹra fún náà kò jẹ́ fi mí lẹ̀ lọ́rùn, n bá ti kúrò ní Ìjẹ̀bú Igbó. Ẹnikẹ́ni tó bá ti rírú èèyàn bẹ́ẹ̀ kó yẹra fún àbí kó fà á lé ọlọ́pàá lọ́wọ́.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí?
Ìjọba kó ṣojú àánú wò mí. Tí n bá yàyà bọ́nu eléyìí nínú ayé mi títí máa fi kú, màá sin Ọlọ́run torí mo ti ṣe promise fún Ọlọ́run láti secondary school pé mi ò máa ṣe free, máa wàásù Ọlọ́run títí ìgbà tí màá fi jẹ́ Ọlọ́run gbèsè. Chukwuma Bartholomew.
Ọmọ ìlú bo ni yín?
Ọmọ Ebonyi State.
Ìlú wo lẹ ń gbé?
Ìjẹ̀bú-Igbó.
Ọmọ ọdún mélòó ni yín?
40 years.
Ọ̀yá, kí lorúkọ yín sà?
Chibueze Ọ̀dà.
Ṣíbu.
Eze.
Ẹ tó ọmọ ọdún mélòó?
Máa tó 40 ṣá.
Ẹ́?
Bóyá 40.
40. Ṣé àìmọ̀ ọmọ ọdún yín ni?
Ọmọ.
Ok, ẹ̀ ṣọ́ àbí?
Yes, mama.
Ọmọ ìlú bo ni yín?
Ebonyi.
Ebonyi.
Yeah, mama.
Ó ti tó ọdún mélòó lẹ ti ń gbé ìpínlẹ̀ Ògùn?
Ó máa tó 10 or 11 years now.
11 years. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ kòkó ni, mama.
Iṣẹ́ kòkó?
Yes, mama.
Lẹ ń ṣe. Ìlú wo lẹ ti ń ṣe?
Òkè Ọwátàlága.
Òkè Ọwátàlága ní?
Ní oko ní Ìjẹ̀bú Igbó ní.
Ìjẹ̀bú Igbó. Kí ló gbé yín délé iṣẹ́ ọlọ́pàá?
Fóònù ni. Ẹ mọ́ra fóònù lọ́wọ́ Ifeanyi.
Ẹ̀ẹ́, ó yẹ ṣàlàyé báwo ló ṣe jẹ́.
So Ifeanyi ó gbé fóònù wálé ńjọ́ yẹn. Ó gbé wá lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi sọ pé kò sí owó lọ́wọ́ ẹ̀, kó wá bá mi. Mo rà á torí ẹni.
Ẹ̀rọ ayé máa sọ̀rọ̀ gbàdúrà kí ló padà ṣẹlẹ̀?
Ẹ ó padà ṣẹlẹ̀ pé a ti wá Ifeanyi ààrí. So a wá wá fóònù yẹn. So nígbà tí wọ́n gbọ́ pé fóònù yẹn kò rà á ní ìrújú ní o. Mo gbé fóònù yẹn sọnù.
Okay, sorry, let's speak in English or Pidgin so that people can understand what you're saying.
Okay, mama.
Okay, how do you get to Eleweran?
Because of that phone, get me to Eleweran.
What phone?
Yes, mama.
From who?
From Ifeanyi hand.
Ifeanyi hand. Do you know Ifeanyi before?
Na our town person.
You are from same Ebonyi?
Yes, mom.
Okay. Like how many years have you known Ifeanyi now?
Ah, e don tey now I know because he dey come village. He dey come village.
Okay. So when he sold the phone to you, how much did you buy the phone?
Yes. I buy am 60.
60,000.
Yes, ma'am.
60,000.
Yes, ma'am.
What type of phone is that?
Oppo.
Oppo.
Yes, ma'am.
So now, how come the phone now got you implicated?
As they find Ifeanyi, as they hear, I hear say the phone, I no be get am, na stolen phone. So fear come catch me, I come throw the phone.
Where you throw am to?
The Lord pass me where I throw am. As place give them. They say if you go far now you go see. I say
When you throw away the phone, what happened?
They say that
Who did you give before you throw it away?
I no give anybody.
I was told you give to someone to help you delete.
Okay, now money I give make help me delete some picture.
Okay, who is Monday to you?
Now our tap is also.
Monday na your town person.
Yes.
Wetin join you together?
We did.
Monday dey work for you?
E dey for the same camp. For the same For the same camp.
For same time. I say no Monday, that's why I'm asking.
E dey for the same camp.
Then
We dey for the same camp. For the same camp.
Is it working in your own farm?
No, they work for my brother farm.
For your brother farm?
For him, for my brother.
Okay, your own brother. That is where you know Monday.
Because at the same camp we dey.
Okay, now the Monday to help you delete.
Spot picture wey dey there.
So when you now knew that phone was a stolen phone, then what now happened?
They arrest me. They arrest me come here. I Ilewora.
Okay. So did your family know you are here?
Some of them know. Some of them they Ayegbami. They know like Doki. You know say I dey here for Ayegbami.
But you know Ifeanyi before, right?
Now that is now.
What work did you know Ifeanyi to be doing?
Before in the say in the do fish pond with the Chukwuma.
This uncle.
Yeah.
Okay.
I said.
Okay. So is that all you know about Ifeanyi?
Yes.
So now what do you want the government to do for you?
May they forgive me.
Where's your wife?
E dey village.
What of your children?
They Four.
How many are there?
Two dey village, two dey farm here.
Okay, what do you want government to do for you?
May they help me.
So what lesson did you add from this situation?
Mommy, there's many lessons when I get here. One, to be careful. If you want buy something, you go reason well before you buy am. And to buy something fearless, without no receipt, you no polite.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti gbọ́rọ̀ lẹ́nu wọn. Báwa náà ṣe gbọ́ nìyẹn. Kò sáfikún, kò sì sáyọ kúrò. Àmọ́ mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ gbọ́, kẹ́yìn náà gbọ́ àwọn àlàyé èyí tí wọ́n ń ṣe o nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn o. Ìkan dárúkọ ara ẹ̀, ó lóun Anna Ayọ̀ Simon. Ìkejì náà dárúkọ ara ẹ̀ o, ó lóun Chukwuma Bartholomew àbí. Ẹ jẹ́ àforúkọ kẹta rẹ̀. Àmọ́ àwọn méjèèjì tí mo dárúkọ wọn yìí, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ gbọ́ àwọn àlàyé tí wọ́n ṣe o. Ìkan lòun ò níyàwó, àmọ́ òun ti bímọ. Ìkan lòun níyàwó, òun sì ti bímọ, kódà ọmọ mẹ́rin ló pọ̀ ọmọ rẹ̀. Ẹ gbọ́, báwo lèèyàn ṣe máa ń wáyé tó jẹ́ pé láàárín ọmọ àtìyàwó kò ní ní alámọ̀ràn kan? Àmọ́ ọ̀rọ̀ ti dé ojú ọ̀gbagadè báyìí, nítorí pé mo rántí pé arábìnrin tó ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yẹn béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ̀yin ò nà tán fún ìyàwó yín, ó ṣeé ṣe bóyá ìyàwó yín lè gbà yín nímọ̀ràn. Ẹ dúró náà, jẹ́ n bi wá léèrè béèrè kan. Ìtorí kí gan la ṣe ń fẹ́ ìyàwó náà? Ṣé torí kí wọ́n lè fọṣọ, kí wọ́n lè dáná, kí wọ́n lè tún lè ṣe, àbí torí kí wọ́n kàn lè dá wọn dùbúlẹ̀, kí wọ́n bímọ lásán? Olè torí ẹ̀ fẹ́ ìyàwó ni. Olórí iṣẹ́ tóbìnrin nígbà lọ́kùnrin ni àmọ̀ràn, nítorí pé tó bá bá ojú abámú ni, bí ìdí bá bàjẹ́ tó nídìí yóò padà wà á dà. Ẹlẹ́rù ló lẹ́rù, òun náà ni ó gbé. Ó délẹ̀, bàbá ń gbàdá pé kó má kéèyàn tí ó kàn tí ó kàn ni òun lọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà wo bí ọ̀rọ̀ gbà jáde, ẹ wo sàkún ọ̀rọ̀.
Torí pé mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀wọ̀n àwọn ètò wa nílé olóye ni yín o. Ọ̀jọ̀gbọ́n dẹ̀ pọ̀ nínú yín tó máa ń fi làákàyè gbọ́rọ̀, tó dẹ̀ mọ bí ṣé ọ̀tún lọ̀rọ̀ yìí fì sí ni àbó sì. Ẹlẹ́níṣẹ́ tẹ̀ ń ṣe, ẹlẹ́ǹdàkọ ìkan lóko ni wọ́n ti wá bá òun o, orí oko tóun gbà tóun fi ń ṣiṣẹ́. Ẹ̀ tún wá wòran ló ti jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ bàbá ń kìlọ̀ fún ẹja máa gbọ́. Ṣe rí ọlọ́jà tó ya abetí dídi tó gbádùn kó máa tajà dòru ọ̀gànjọ́, irú àkóbá tí wọ́n tún máa ń kó sí rèé o. Torí gẹ́gẹ́ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn tún mú ọ̀rọ̀ jáde pé ńṣe làwọn tún dúró, ohun tó ń bá lọ bẹ̀ wọ́n ti ṣe, bóyá wọ́n lọ jẹ wọ́n ti jẹ wọ́n ṣe, wọ́n tún wá dúró nítorí pé èrò inú wọn wọn èyí tí ì gbé jáde. Wọ́n báyàwó, wọ́n bọ́kọ, wọ́n lọ́kọ làwọn kọ́kọ́ fẹ́ mú àbí bóyá ìyàwó rí ṣe jọkọ lọ, ìyàwó ni wọ́n ó fọkọ́lẹ̀ kí wọ́n máa mú òun lọ, wọ́n fọkọ́lẹ̀, wọ́n mú ìyàwó lọ. Ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe máa ń rìn? Ṣé bẹ́ẹ̀ ló ṣe máa ń jẹ́? Ẹ wo, àwa kọ́ la rò gbogbo ẹ̀ nítorí pé ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ àwọn tí ọ̀rọ̀ wà. Ẹ jẹ́ wọn ó ṣèwádìí wọn ní fínífíní. Bólobó mi ìbátúnjẹ́ lórí ọ̀rọ̀ yìí, á tún padà mú wá fún yín torí pé ẹnìkan ni wọ́n pa tí wọ́n gbẹ̀mí ẹ̀ yẹn. Àwọn kan láwọn lọ bomi. Wọ́n lọ bomi. Àmọ́ kí wọ́n tó dé, ẹni tí wọ́n fi ṣọ́ ẹni tí wọ́n lọ gbé, wọ́n ló ti yìnbọn pa ẹni tí wọ́n lọ gbé. Léyìí tó dẹ̀ jẹ́ pé àjọmọ̀ wọn ni pé wọ́n ó gbé, wọ́n ó gba nǹkan báyìí, wọ́n ó gba nǹkan báyìí lọ́wọ́ ẹ̀. Tó bó lè bá gbé olè náà ni ó gbà o, nítorí pé olè náà ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá kíwọ́ bọnú irú ọ̀rọ̀ báyìí, irú ẹ̀ tẹ́ ń fojoojúmọ́ kíwọ́ yín bọnú ẹ̀jẹ̀, ẹ ti mọ̀ pé látàyè lọ ẹ̀ lọ́rùn. Ìní wí bẹ́ẹ̀ torí ní ṣépè ìsìn ní wúre, àmẹ́nu mi ò ní gbòfo. Ẹ má gbàgbé máa bá ń ṣíà o, kí wọ́n gbọ́ lákẹ́, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wà lóko kan náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mú, torí pé ètò ọgbọ́n rèé. Níbí gangan ńlá ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò tèmi tó rókun bí tí mo fẹ́ yà. Ẹ̀hún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ láàrin àríwá ìwọ̀ oòrùn bí èdè tí wọ́n sọ ń bẹ̀, èdè wọn fẹ́jọ bí Ìgalà, bí Gàrà, bí nǹkan kan mọ́ra wọn làwọn èdè yẹn, bí èdè àárín Kogi State ẹ̀ o, èdè yẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé pé lẹ́nujọ́ mẹ́ta yìí, àmọ́ àwọn fọ́nrán kan fún yín pé arákùnrin kan ń ṣe àwọn iṣẹ́ kan kò tiẹ̀ lè jóun, nítorí pé tóun ń ṣe yìí, òun ṣe fún lọ síwájú àti tẹ̀síwájú àwọn nǹkan kan ni. Àmọ́ èyí tá a gbọ́ pé ó ṣẹlẹ̀ yìí, eléyìí mẹ́mi lọ. Ó mẹ́mi lọ o, tó dẹ̀ pé fọ́nrán tí wọ́n ṣe àkálẹ̀ yìí, ohun tá a rí ń bẹ̀, mo fẹ́ kẹ́yìn náà fojú ara yín wò, kẹ́ fi tí ara yín gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀, nítorí pé arákùnrin ọ̀hún gẹ́gẹ́ bí n tá a gbọ́ àti tí wọ́n sọ pé àwọn Fúlàní darandaran àwọn náà ni wọ́n dá ẹ̀mí arákùnrin ọ̀hún légbodò. Ẹ jẹ́ àjọ lọ kẹ́yìn náà lọ wò kí ló ṣẹlẹ̀ ń bẹ̀, nítorí pé wá wò ní kọ́kọ́ rí. Bàbá lọ bàbá dé, a sì ń tẹ̀síwájú o, àwa ò tí ì lọ, ó ti yá.
Okilo kila Baba Baba ni teye. Okilo kila o Okila
Shadrach, meet you now.
Okilo kila o Okila mepe. Okilo kila o Okila mepe. Okilo kila o Baba Okila mepe. Baba ni teye. Okilo kila o Okila mepe. Baba ni teye. Okilo kila o Okila mepe.
Kota ne mo se le ki ye sele ku wa mo wa wo se wa we eje. You see, agbọn yori lẹ yọ e. Ele se mi agbọn na, because tu baba lẹ ka ni na. Then a lẹ ka na, ọgbẹgbe lẹ ka na, ami ye lẹ ka na, ne rọ ri ọsọ ni mọ ne tọ ne lọ hẹ okian. Then irọ le gia, ne rọ le gbe le gia. Ẹle ọgbọ atikọ gbọgbọ ni ọka wule na, amẹrọ atọ atali. God bless you. Ọrẹ mẹ, that is, ọrẹ ya tọ atali ye leli, àti atọ atali goi. Struggle hard, kúrò bẹ́ẹ̀ bí Jesu lè kú sọ bójú ìkọ̀mú. Wa mọ ni na, àti lọ ke ma mi ọlọtí ama mú ni na. So now, so shall it be. It can be 100 years after today. Uwẹ sọ no ke, ọgọ ke rami abi ele kan ni na, nobody knows.
Nobody knows. Father and the Son and of the Holy Spirit. Amen. The grace of our Lord Jesus Christ, the love of God, and the communion of the Holy Spirit be with us now and forevermore.
Amen.
So, mi te ye ku, ye de ana ti, te ye momo. Requiem.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti bá ń farabalẹ̀ gbọ́ dáadáa bó ṣe rí nìyẹn o. Wọ́n ṣèdè, wọ́n dẹ̀ sòyìnbó. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ yìí pé níbi tí ẹgbẹ́ rí wọn tó péjọ sí yẹn, wọ́n fẹ́ fi eérú fẹ́ẹ́rú, wọ́n fẹ́ fi yẹ̀pẹ̀ fẹ́ẹ̀pẹ̀, wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ kẹ́yìn fẹ́ẹ̀yàn wọn tí iná dilẹ̀ lẹ́yìn àtúntò jẹ́ fún náà ni wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ kẹ́yìn fún. Àmọ́ ohun tá à ń gbọ́ lẹ́nu wọn ni pé àwọn Fúlàní ni wọ́n ṣiṣẹ́ burúkú yìí. Kí ló dé? Kí ló dé? Ńlá fi bẹ̀rẹ̀ ètò lénìí tí mo sọ pé lóńdó àbí Iléṣà, wọ́n bá àwọn èèyàn méjì kan tí wọ́n ti gbé kan lọ sí hospital, sí ilé ìwòsàn tó ń gbà wòsàn lọ́wọ́ lórí ikú bí ó kú bí ó yè. Ẹ wo èèyàn kan ní wọ́n túbọ̀ mọ́ pákó yìí o, tí wọ́n fẹ́ gbére káàlẹ̀ yìí, tí wọ́n fẹ́ ṣe ó dìgbò ṣe fún látọwọ́ wọn náà ni wọ́n tún pè é. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń pa àwọn èèyàn wa báyìí? Kí ló dé? Ìbéèrè táwọn máa béèrè nìyẹn, torí pé ìbéèrè ó dà pé àrí sí àrí ni fún wa lésì sí. Ọ̀rọ̀ tó bá dẹ̀ tí tó bá ń kọ́ni lẹ́nu báyìí, ṣé kìí ṣe pé ọ̀rọ̀ ọ̀hún ó ti ń bá bá mi dé? Ó pọ̀ nú ọ̀rọ̀ tá a gbúdọ̀ sọ. Ó pọ̀ nú ọ̀rọ̀, àmọ́ igbe yìí tá à ń ké yìí, ṣé wọn ò létí àti gbọ́ wa ni? Àbí Ọlọ́run kàn dá etí yẹn síbẹ̀, figure eight lọ́lọ́run fi ṣe, kò gbọ́ nǹkan kan. Bọ́ bá ń pèèyàn lóní fún gbọ̀rọ̀ lódidi ọdún 1, ọdún 2, ọdún 3 tó ń lọ pọ́dún 7, ó jẹ́ kó ń dọ̀hún lójú fijọ́ kan ronú kó náà kó ṣe kí ni, kó pa ìfun ẹ̀ yẹn mọ́. Àwọn tẹ̀síwájú nínú iṣẹ́ burú wọn. Bẹ́ẹ̀ àwọn èèyàn wa ò yé fara kááṣá lórílẹ̀‐èdè yìí. Bó ṣe ń ṣẹlẹ̀ lẹ ṣe ń rí yẹn o. Àdéhùn tá a bá ń ṣe nípa wa ò ní fi jújú ẹ̀ bò yín lójú, bẹ́ẹ̀ náà la ò ní jẹ́ kí tiyín ó di sí gbogbo ìta bá rí afẹ́kẹ́ rí, gbogbo ìta bá gbọ́ afẹ́kẹ́ gbọ́, ìta bá mọ̀ sí afẹ́kẹ́ mọ̀. Nítorí pé torí tiyín la wà ṣe wà ń bí. Tó bó ṣe rí nìyẹn o, ẹni tó kú kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ kó tẹ̀ sáfẹ́fẹ́ rí o. Àmọ́ àwa tá a wá kú iná, ààbò àtìṣọ́ ẹ̀ kó mú un kó dájú ṣánṣán lórí àtọmọdé àtàgbà wa. Ẹ má gbàgbé, ẹ má bá ń ṣíà o, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lóko àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé tó ọgbọ́n rèé níbí náà nẹja ti máa fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ wá já tẹ̀síwájú lórí ètò tí níbo là ń lọ báyìí o. Ìbàdàn ni mo wà o. Ẹ bá ń gbọ́ Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè. Ẹ wá ń délé bẹ́ẹ̀ bá mi ń lé, Ìbàdàn ni mo wà o. Ìbàdàn mo wà, ibi tí wọ́n pè gẹ́gẹ́ bí wọ́n ti ń pè o, nígbà òun ni olúùlú ilẹ̀ Yorùbá. Fọ́nrán kan ló fojú léde ńbẹ̀ tó jẹ́ fọ́nrán ìpèníjà, fọ́nrán àjọyọ̀ ni o, àmọ́ ó ní ìpèníjà nú.
Nítorí pé wọ́n pàrokò ọ̀rọ̀ ṣọwọ́ sáwọn tí ọ̀rọ̀ yẹ àti ọ̀rọ̀ dẹ̀ tọ́ sí. Kì í ṣe tìjà, kì í ṣe tẹ̀bí o, bẹ́ẹ̀ ni kò lábòsí nú. Àmọ́ ń sọ̀rọ̀ nípa ìṣọ̀kan ni, ìṣọ̀kan gbogbo ọmọ Yorùbá, àti pé ọjọ́ kan gbòógì tó jẹ́ ọjọ́ tá a yà sọ́tọ̀ lórí àjọyọ̀ yìí pé kó máa wáyé. Kí lọ̀rọ̀ tó tẹnu Professor Banji Akíntóyè jáde? Kí làwọn àlàyé tí bàbá ṣe nínú fọ́nrán ọ̀hún? Àwọn ibo ni wọ́n mẹ́nu dé? Àwọn àdúgbò wo ni wọ́n mẹ́nu bà? Ẹ jẹ́ á jọ lọ wò ó, kájọ gbọ́ o, nítorí pé wọ́n lẹ́nu àgbà ń lobì máa gbó sí. Bá a bá wá gbọ́ wọn tán tá a padà sórí ètò, à ń tẹ̀síwájú o, àwa ò tí ì lọ, ó ti yá.
Jàǹgbara Media TV.
Jìjàngbara.
I come with love and great expectations to the Yoruba nation, to my Yoruba people at this hour, on this 23rd day of September 2024. I come with a strong desire to get my people to recognize that our nation needs now its unity more strongly than ever before in our history. I come on this 23rd day of September, the day of national unity, the Yoruba Nation's Day of National Unity. It is September 23 again today, the day that we Yoruba people have set aside to celebrate the unity of our Yoruba nation. 5 years ago, we of the Yoruba self-determination struggle initiated the celebration of this day for all our Yoruba people to mark annually that day in the year 1886, when almost all the rulers of our Yoruba people signed a peace treaty to mark the end of nearly a century of wars. Celebrated this day in Ibadan on September 23, 2019. It was our silent but fervent hope and expectation that all our Yoruba people would someday accept from us this day of celebration of our national unity as a gift from us to all the generations of our Yoruba nation forever. Happily, very happily, we are seeing today a major beginning of the fulfillment of our hope and our expectation of 5 years ago. As we gather here celebrating this morning in Ibadan, the capital city of our nation, other groups are gathered also to celebrate in other places in our homeland. A group of our self-determination brethren is celebrating in Ile-Ife, the ancestral home of our nation. Yet another group, featuring many of our nation's august politicians, is celebrating in another place in this great city of Ibadan. It is a great day for our Yoruba nation. Yes, our nation deserves great congratulations for the major change that we are witnessing today among us Yoruba people. Since we have come this far today, the 23rd day of September 2024, I boldly and humbly urge our whole Yoruba nation to adopt this day, the 23rd day of September each year, as Yoruba Unity Day. I urge that our Obas, The fathers of our nation should adopt this Yoruba Unity Day in their councils of Obas in all our Yoruba states. I urge that our state governors, when they assemble in their Southwest Governors Meeting, should adopt this Yoruba National Day for all our states. I urge that our Obas who happen to be in states where the Yoruba are only a small minority should adopt this Yoruba Unity Day for celebration together or in their palaces every year. I urge that our Yoruba Obas in states where the Yoruba people are a substantial population should adopt this Yoruba Unity Day and celebrate it together annually in one of the Yoruba cities in their state. I urge that the Yoruba governments of our states should set this Yoruba Unity Day apart every year for our school children to celebrate in the way that school children used to celebrate Empire Day in British colonial times. In conclusion, I urge that we Yoruba should adopt this Yoruba Unity Day as a public holiday exclusively for our Yoruba people in the context of Nigeria. When we Yoruba take these steps and joyfully celebrate our Yoruba Unity Day every year, we shall find that we are celebrating something bigger and higher than a Unity Day. We shall find that we are celebrating the unity of our Yoruba nation as one people. We shall be celebrating, promoting, and enhancing the spiritual unity of our Yoruba nation. And we shall also be honoring the memory of the great warrior heroes and royal heroes of our past. Our Ààrẹ Muhammad Latosa of Ibadan, our Commander-in-Chief Ogedengbe.
Kí a dá dúró bí orílẹ̀-èdè, ẹ̀tọ́ wa ni, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti bá ń farabalẹ̀ wò ó? Ẹ dẹ̀ ti bá ń farabalẹ̀ gbọ́. Ọ̀rọ̀ nìyẹn lẹ́nu àgbà o. Nǹkan kan wá ni wọ́n fẹ́ bẹ gbogbo ọmọ Yorùbá fún. Nítorí pé gbogbo ẹni tó bá sọ pé ẹnu àgbà rùn, kó rántí pé òun náà ò padà dàgbà o. Àwọn kan dẹ̀ ní ó kù lẹ́yìn. Kó má wàá dàbí ẹni pé ẹni tó lọ roko lóko, tó lọ nú igbó, tí wọ́n ló gbẹ̀gbọ́n ẹ̀ lọ sin, tó tún wá ń lọ, tó tún wá má àbúrò ẹ̀ dání, tábúrò ń wo bó ṣe sin ẹ̀gbọ́n. Ẹ jọ̀ọ́, ń tà máa gbọ́ ńgbà náà ni pé wọ́n nírú ẹni bẹ́ẹ̀ ti ṣàpèjúwe ẹ̀ bábúrò òun náà bó ṣe jẹ́ kí ó ṣe ojúṣe òun. Àbí? Bàbá ló sọ̀rọ̀ kalẹ̀ yìí. Ọ̀rọ̀ tó já bó bá jẹ́ lù, ń ṣe ló yẹ kí gbogbo ọmọ Yorùbá ó máa jó sí. Àmọ́ kí ló ń tá ọmọ Yorùbá mọ̀? Tòun ti bẹ́ẹ̀ náà, ìpìlẹ̀ rere làwọn bàbá yìí ń gbìyànjú láti fi lélẹ̀ o. Nítorí pé ọ̀rọ̀ wọn ti di aboyún mọjọ́. Èyí tí ò mọṣú, kò sẹ́ni tó mọ ohun tọ́lọ́run bá lè ṣe, àmọ́ ìta bá ṣe lẹ̀, òun la yóò máa padà ròyìn o. Ń lérè tó kù táwọn bàbá yìí ń sá. Gbogbo eré ayé ayé tó yẹ kí wọ́n sá dé, wọ́n ti sá. Àmọ́ eré ìgbẹ̀yìn tí wọ́n ń sá yìí, wọ́n rí i pé, ah, bẹ́ẹ̀ mi bá tiẹ̀ bọ́ sórí irú eré báyìí, kí ló kù? Kò sí nǹkan tá à ń dúró ṣe mọ́. Ni wọ́n ṣe jọ ara wọn. Ẹ wá jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń torí ẹ̀ ṣe é, kí wọ́n má joyè àfibiṣólóore o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ ká mọ̀ fún ẹni tó ń ṣe é. Ẹ jẹ́ ká jíjọ gbé lárugẹ ni o. Nítorí pé ọwọ́ ẹni tó bá ti yá, wọ́n ó béèrè bó ṣe ṣe lọ́wọ́ ẹ o. Ilẹ̀ Yorùbá dọwọ́ èmi, ó dọwọ́ ẹ̀yin náà, ó dọwọ́ gbogbo ọmọ Oòduà.
Tó àwáwí tiwa à ń lọ lénìí, bá a bá lọ àá tún padà dé, nítorí pé ọkọ́ kan ò ní lọ àìmá dé, àdá kan ò ní lọ àìmá bọ̀, ikọ́ ò ní kọ́bala, bẹ́ẹ̀ ní kọ́kan ò ní kejì. Àwa làwọn ò máa lọ là máa dé, nítorí pé àṣẹ wa kọ́, àṣẹ Ọlọ́run Elédùmarè ni, torí pé òun lọ́ba tó ní kó máa rí bẹ́ẹ̀ kó sì máa jẹ́ bẹ́ẹ̀. Tó ètò tèní rèé kò ní jù báyìí lọ o. Oníyan yín ẹ ṣé, ọlọ́ka yẹn ṣe, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá mi fẹ́ jẹ́, mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tọ́lá tí ń bọ̀ yóò jọ ṣojú gbogbo wa. A ní gbọ́ròyìn ìbànújẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ àláwùrà. Èmi náà ní sì máa wá o, tó jẹ́ pé ẹ̀yin náà ní sì máa fi gbogbo ọjọ́ gbogbo bàbá. Àmọ́ ẹni tó bá ní lọ kí má padà sáyè mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún pé àwọn náà ní lọ ní padà dé ní padà bá mọ́ lókè èèpẹ̀. Orúkọ mi ò yí padà, Àdìgún Olódòdó ìràwọ̀ náà ni mò ń jẹ́ o. Títí wá dàsìkò míì, ọjọ́ míì tó jọjọ́ re táwọn ìjọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì ńkọ́. Èmi ń dágbére báyìí kí n má dágbére fáyé o. Ẹ kú àtàárọ̀, ẹ kú ojú, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.